Ikú ikú àlè mọ́tò wo, ikú ló dá mi lójújú láyé. Bóyá lówó, bóyá lọ́mọ, bóyá nífọ̀kànbalẹ̀. Àmọ́ kú níyàn dandan sani kú gbogbo wa pátápátá pátá lápadà lápadà fìgbà tó mú mi lọ́jọ́ kan. Alhaji Karim Amọ̀rí Aláró. Ọmọ wọn nílé ọlọ́mì lọ́fà àwọn ọmọ lálọ́mí bàbá Rashidi Karim Ọlárẹ̀wájú o. Mo pẹ́ bí ọmọ kò lè fọ ọmọ ọmọ rẹ̀ ní dá mi lóhùn onínú rẹ̀ ti lọ àjànàkú sóhun bí òkè. Èyí ká ilé ẹ̀rín wo ikú o. Ọ̀sán dá ọ̀run dá ọ̀pá o. Bàmí Àmọ̀rí o. Ọjọ́ tí kú bá fẹ́ pa babaláwo tó gbọ́ fá yánranyánran ó dá mi lójú òòṣà tí ń gbé òní jẹ mọ́. Ọjọ́ tí kú bá fẹ́ pa lálùfáà tó mọ̀ tí fún tẹ̀dọ́kura ní afẹ́fẹ́ lẹ́lẹ́ àmọ́gbétaka dárò òkun, ẹ̀fúùfù lẹ́lẹ́ àmọ́gbétaka dárò sà. Kò sẹ́ni tí ò ní kú nílé ayé. Ìwà tẹ̀sìn níbánidé sàárè ẹ̀jẹ̀ àṣàyè rere. Ikú àwọn ló mẹ́rin ńlá lọ, Alhaji Karim Àmọ̀rí Aláró bá mi o. Ìyẹ̀rọ ọ̀kẹ́ ọmọ ọlọ́fà ọmọjọ́ ọmọ lálọ́mí ọmọ bísú jókòó. Ìjàkadì kátàkìtì lóró ọ̀fà, ìjà kan yìí ìjà kan tán jà lọ́fà nílé ọ̀la lọ́mí ń jọ sí. Ó sojú ebè, ó sojú poro nínú oko, ìbá sojú olóko ìbá làwọn Àmọ̀rí o. Ọmọ gúnrúngún mo rí mo dá sáà kẹrìírí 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 àgàlà mo rí mo dá sáà kẹ̀mbẹ̀kùn. Ìyẹ̀rọ kí mo rí mo dá sáà lápá ọ̀làlọ́mí mo rí mo dá sáà ńlá ńlá bẹ́ẹ̀. Ẹ̀ sì rọra làmí o, Àmọ̀rí o. Alhaji Karim bẹ́ẹ̀ bá làmí ẹ mọ̀ṣẹ́ jábẹ́ òjìlẹ̀ lápá mi. Ọ̀làlọ́mí ọmọ abísù dára gbàdá ọ̀kẹ́ ọlọ́fà ọmọ abídíyọ mẹ́nu. Ọ̀kẹ́ ọlọ́fà ló lọ́fà ọlálọ́mí ọlọ́mọ ló kúkú lọ́mọ gbẹ̀ngbẹ̀lẹ̀kú lára yòókù dá. Alùkọ́sọ́ nìyẹn ọlọ́fà ẹgbẹ̀je ẹgbẹ̀je ẹgbẹ̀je. Alùkọ́sọ́ nìyẹn ọlọ́fà ẹgbẹ̀je, alùbẹ̀m̀bẹ̀ nìyẹn ọlọ́fà ẹgbẹ̀fà. Ìyẹ̀rọ kìnìyàn ọmọ ọlọ́fà ẹgbẹ̀ndínlógún. Akẹ́bà jẹ́ ló bọ́mọ ọlọ́fà mọ́jọ̀jẹ́ tó ìmẹ́rù tó mọ́ lákàjọ́ mọ́ lọ Àmọ̀rí o. Ọ̀fà ọmọ ká ẹ̀rọ ẹ̀ ló mọ̀ ọ́n ká. Ẹ̀yin ló máa gbà á ṣe mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Èyí tí mo sàn nílé yín jọ sí Aláàjì o, ọ̀kan ní mẹ́rin ńlá wá. Kóhun ó lè dòkun kó lè dòkun, ọ̀kan ní àgùntàn wá kó ń lọ rẹ̀ dọ̀sà. Ọ̀kan ní múmọ́lùrọ̀ gbọ̀dọ̀ wá kó ń lọ dágùn lọ́fà. Ló bá dágùn lọ́fà tán ló bá lọ́kọ̀ ṣubú aláti ṣubú láàárọ̀. Èyí ń lọ fàfà pọ́pọ́ mo bọ́ lọ́fìndì mu. Bàbá yín délé tó sọjọ́ múlẹ̀ wọn kọrin kése. Mo fẹ́ yín rẹ́rẹ́rẹ́ nísàlẹ̀ ọ̀fà. Àmọ̀rí ọmọ pínre láàárẹ̀ pínre láàárẹ̀ ọ̀kan ò gbọ́dọ̀ jù kan. Bí kan bá jù kan nílé ọlọ́fà ọmọjọ nílé ọ̀la lọ́mí ògùn rorò ní kó wọn lẹ́rú lọ. Ọmọ ọ̀fà nílé onímọ̀ ká ní ọmọ ayéjì. Olóòsì ọ̀fà ní mọ̀ ń fọwọ́ ẹ̀ lò kábólówó lè yín bá jẹ́ àmọ́ mọ́wọ́ làró àmọ́ mọ́wọ́ làró. Òòsà òkè jẹ́ ńlá bí ìyá ẹ̀rọ àbísádá.
Mẹ́sẹ̀ mi làrọ̀ ọ̀fà nílé onímọ̀ ká ọmọ ayéjì. Ọmọ lárọ̀ mi wọ́n fà á kẹ́mi ò fà á kájọ ọmọ fàṣùkò dọ́gba. Ńlẹ̀ èdè pẹ́pẹ́ mo kúnlẹ̀ ń wò rẹ́lẹ́jọ́ mọ́ mọ́ ọ̀dọ́rùn ọ̀sọ̀rùn rẹ̀. Bàbá Alájí Rashidi Ọlárẹ̀wájú o, bàbá Alájí Rafiu Karim Arówólò tí ó bá wá sí nílé ayé mọ́, kó lè wà la òkó mọ́ bó nínú rẹ̀ tó ti lọ. Bàbá Alájà Kudiratu Karim Hibi, bàbá Alájí Taofik, bàbá Professor Abdulrasaq Karim, bàbá Alájí Ganiyu Karim, bàbá Alájà Salamatu Karim Awolade, bàbá Alájí Jalili Karim Adigun. Àmọ̀ríkọ́lá ó ṣekú nísìnyí. Àtàyíyàtú méje kúlíwàlà méje kó mọ́ bó nínú rẹ̀ tó ti lọ. Ó di gbére, ó di gbére, ó dàrínà kó, ó dojú àlá, ó di bá abárẹ́ni tó fojú jọ ní bá mi ó. Akíkanjú nílùú ààbò tó lójó ayé wọn. Ẹ̀yin yóò ní bá jẹ ilé tẹ́ ẹ kọ́ òní da oró ilé òní tú, ọjà tẹ́ ẹ dá òní dàrú lágbára Ọlọ́run Ọba. Ìyà ò ní jẹ́ yín nínú sàré bí ìjà Rasulullah ìbọn àdọ́rùn ọ̀sọ̀rùn rẹ̀ o. Kò lè wà láò háhà Allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan ahad. Bá mi àmọ̀rí mọ́ gbọ́rùn sọ̀rùn rẹ̀. Gbogbo àwọn ọmọ ọmọ pátápátá ni wọ́n ṣe léyìí fún bàbá wọn, kí ẹ̀yin bàbá ó dára.